So ní alẹ́ yìí, a máa play àwọn òkú mọ show play, but tá a bá dá padà, olórí ibú ọmọ máa ṣe bíi pé àmọ́ nǹkan tá à ń ṣe normal normal. Èmi ò mọ show, mi ò really mọ play like that like that, but ẹ jẹ́ ká jọ fi ìfẹ́ àtayọ̀ jọ wo ilé. Ah. Orí burúkú tó ṣe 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 tí yẹ bẹ̀rẹ̀ sí ní de pampers nìyẹn. Ọmọ ọdún mélòó ni Adébísí ìyá ẹ̀? Ọmọ ọdún mélòó? Ẹni tó ti kékeré já kó jẹ ọmọ ẹ̀ náà, the age of 20 years, ọmọ ẹ̀ ló sọ. Mo dẹ̀ ṣe máa play fún yín bí at the age of 20 years lónìí yóò ń wọ London. Tí yẹ bá wọ London at the age of 20 years, ó ti bímọ méjì kó tó kúrò Nàìjíríà. So kó mọ̀ pé ilé burúkú nílé tó ti jáde, ìyá tó bí ẹ̀gbọ́n olórí burúkú onídòkúdò ni. Òun ni blind ẹ̀ ṣe já tó ṣe ń de pampers nẹ́sìn. Torí tó bá jẹ́ pé ìyá tó dáa ló bí ẹ̀, báwo ni ìyá ẹ̀ ṣe máa wà ní 20 years tó wọ London tó dẹ̀ ti bímọ méjì sí Nàìjíríà? Ọdún mélòó ló ti ń dóko tó fi ń bímọ? Adébísí ìyá ẹ̀, ọdún mélòó ló ti ń dóko? Ẹ̀gbọ́n ẹ̀ tó pa síbàdàn, ṣebí ìyá ẹ̀ ti bí kó tó wọ̀ lóyìnbó. Ìwọ àbúrò náà tógun máa pa last last, ṣe bó ti bí ẹ kó tó wọ̀ lóyìnbó? Ó dẹ̀ ní ó wọ ìlú òyìnbó at the age of 20 years. Ìwọ ló sọ bẹ́ẹ̀, àbẹ́mi mo sọ? Ọdún mélòó ló ti bẹ̀rẹ̀ sí ní dóko? Ṣáyà àtijọ́ náà ṣọ́ máa ń ya dóko ni? Ọdún mélòó? Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ olórí burúkú tó bí ọmọ lèrè aṣèrè, ẹni tó mú gídà tó ń tẹ̀lé olórin kiri, bàbá òfò, bàbá Kẹ́mi tí ò lè dìde mọ́? Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ yẹn náà, ẹ má bínú, mo gbé comment yẹn kúrò díẹ̀. Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ yẹn náà kò tí ì ṣọ́kú tí yẹn fi wọ̀ lóyìnbó? Ṣé o mọ̀ pé ó ń fẹ́ bàbá ẹ̀ ló fi wọ̀ lóyìnbó kó tó wá bẹ́ mọ́ bàbá pupa? Nǹkan tó pa ẹ̀ bàbá ẹ̀ nìyẹn. Owó ìyá gbọ́ lọmọ òun oníyẹ̀ ṣe wà láyé, ojú ayé ẹ̀ ni owó ẹ̀ ṣe dé gbogbo ọ̀tá. Kí ló fẹ́ sọ pa tèmi tí mi ò lè sọ níta gbangba? Everybody ló nítàn. Béèrè lọ́wọ́ Mọ̀nsúrù, béèrè. Èmi lé ní 20 years kí n tó kémi àti ẹ̀ tó máa friend. Béèrè lọ́wọ́ ẹ̀. Mo lé ní 22 years kí n tó lóyún àkọ́bí mi. Béèrè lọ́wọ́ ẹ̀, ó ní nọ́mbà. Ọmọ ọdún mélòó ni ìwọ wà tó ti lóyún ọmọ ẹ̀? Mélòó lára ẹ̀? Mélòó ni ẹ̀? Oh, mo ti ń bẹ sọ̀rọ̀ kí n tó wá máa ṣe show. Ẹ má bínú, hairdresser ló ń bá mi sọ̀rọ̀, mi ní wọ́n sìn kó má distract mi.
Everything was just coming back to normal.
Ẹ máa gbọ́ o.
Orúkọ ẹ̀ ṣoṣì yẹn. Ìyẹn nìkan ni mo rò pé no, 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 no. We've had our ups and downs, and then when everything was just coming back to normal, boom. Ah! And I felt so sorry for him, honestly. Because the day that that thing came out, ah,
Which thing? The day that that thing come out, which thing? That thing come out, which thing? Oh, orí ẹ bù ú. Àná máa ń parọ́. Àwọn ń parọ́ bíi tiẹ̀. Ó yẹ kó ní ọjọ́ tí orí ọyàn àtọyàn tó bọ́ síta, ọjọ́ tọ́lọ́run tí wòwò ẹ síta, ọjọ́ tọ́lọ́run tí ẹ lójú tó ba ayé ìyá ẹ jẹ́, tó jẹ́ kí wòwò ẹ jáde síta, tó fi dórí pọ́ńsítà. Ọjọ́ ẹ ló yẹ kó sọ bí báyìí. Not that come and say the day that that thing come out. Which thing to come out? Which day? Ó ti mara. Ó mad. The day that that thing come out, we have our upside and down. Onírọ́ ni o. Nǹkan tó ń try láti sọ mẹ́yẹn ni pé òun àti Nasiru Àdìsá Sulu Gambari tó ti fi sílẹ̀, tó ti lọ fẹ́ lómi. Ìgbà tó jọ tó wọ́n tí ẹ̀ jọ wà gan, ìgbà tí ìyẹn kọ́kọ́ fi sílẹ̀ tó lọ ń fẹ́ Tolúwa láṣẹ, gbogbo àṣírí ẹ̀ báyìí ló gbélé ikú Dorcas lọ́wọ́. Tí Dorcas ò bá bọ́ta wá sọ ẹni kó sọ pé káyé òun bàjẹ́, tí ó bá sọ òótọ́, gbogbo àṣírí ẹ̀, bí gbogbo inú ẹ̀ ti ṣe dàrú, bó ti ṣe yọ womb ẹ̀ kúrò nínú à, bó ṣe wà kò ní womb, wombless ni, wombless. Tó bá ń pin, tó fi tó tí wọ́n ń lẹ̀ mọ́ gbogbo èèyàn lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ láéláé, wombless ni, wombless. Ó níṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí wọ́n nídìí láti yọ dànù ni níbi tó ṣe orí burúkú dé nínú ayé. Àwa máa parọ́, ẹ bó ṣe ń parọ́ níìsín, ó fẹ́ máa claim pé òun àti nurse làwọn jọ wà nígbà tí nudity òun jẹ tó dé ta. Ẹ rí pé kò make sense níwọ̀n tó ti sọ fún wa pé nurse ti sá lọ. Ayé ẹ ti bàjẹ́, ó rọ́mọ bí. Tó bá rọ́mọ bí, a máa rí lára ẹ̀. Ọmọ òkè lẹ́yìn ẹ rí, ẹyẹ òkè bí eku, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ lẹ́yìn ẹ rí. Ó rọ́mọ bí, ẹyọ kan ló bí, lójú sórí àtẹ, ojú sórí ìta mẹ́ta. Àṣà ti gbé dànù, ó ti gbé jẹ mọ́ ẹ lọ́wọ́. Ọmọ kọ́ ọmọ ìkejì ajá, ṣé yẹn jọ ọmọ? Ọmọ tó yẹ kó mọ́ wọ ara ẹ̀ báyìí, kò dẹ̀ mú pọ́npọ́n, kò fọ ọmọ lórí, kó kú dànù. Kí ló ń ṣe láyé? Ọmọ wèrè, ọmọ òfò tó bí. Ikú kọ́ sínú ọlá fún ẹ, ikú ó kán sínú ayé ẹ. Ọmọ tó bí, ikú, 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 ikú kán sáyé Dorcas. Ọmọ alárùn. Àwọn abiyamọ kan wà, wọ́n sì ń jí, wọ́n rọmọ wọn nulẹ̀, wọ́n ń sùn, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí. Ṣọ́mọ ni wọ́n bí yẹn? Ọmọ tó ń tì ẹ́ lójú, tó nídìí láti lọ jù sí sọ́gbà wèrè, kó máa kàwé nínú ọgbà wèrè ńbẹ, níbi tó ti ń yí ọpọlọ wọn wò. Olórí burúkú, aṣièrè, aṣòṣì mámù. Ẹnu ọjọ́ mẹ́ta mo busy ni. From Thursday, ó máa tún sẹ̀ láàrin èmi àti ẹ̀, àjọ máa wọ̀ ni. Àjọ máa wọ̀ ni, ṣónú ya wèrè. Wàá mọ̀ pé mo yàtọ̀ sáwọn wèrè tó ń bá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń wẹ̀. Èmi ò ní wú ẹ̀. Wàá fún mi, màá fún ẹ jẹ padà. Màá fún ẹ jẹ. O ò ní èèyàn gidi lára, mo sọ fún ẹ. Àwọn èrò burúkú ló wà lẹ́yìn ẹ. O ò ní èèyàn. Ọ̀dọ̀ mi ló ti rí èèyàn ló fẹ́ kú dànù. Má ṣe àǹfààní. Ẹ jẹ́ ká gbọ́ kíni láti bẹ̀rẹ̀. Mi ní fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí mọ́. Ẹ máa gbọ́.
Ẹ̀rù gan bè mí gan pé Jesus, kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Ṣé ti gbọ́? Nígbà tí nudity ẹ̀ jáde, nígbà tí ẹ̀mí mímọ́ Ọlọ́run ayérayé, ọba àwọn ọba tó ń rìn sí wòwò, nígbà tó ń gan rí, ẹ̀rù bà òun. Bọ́ tó bá tún ti ń ṣe ṣóun gbà mí, aláwọn ò fọ́ o, òun ò fọ́, irọ́ ni o. Ó dìde pè mí bẹ́ẹ̀ mi ní. Tẹ́ bá rí tí mo gbé jẹun gbà yẹn, àwọn èèyàn mi máa ń sọ fún mi kí n stop. Bọ́ kò yé wọn. Ọmọ yìí dìídì, ọmọ yìí, ọmọ Dorcas, ó dìídì pè mí, ó bẹ̀ mí ni. Ó dìídì pè mí tó bẹ̀ mí ni. Torí gbà tó ìwòwò ẹ̀ dé ta, ayé ẹ̀ já, ẹ̀rù bà, ó gbọ̀n gìrìgìrì. Àmọ́ èmi ò ń ṣolúbi tó máa máa ká ohun mọ́wọ́. Ẹ mọ̀ pé mi ní life. Mo dẹ̀ kó nǹkan dání ju kí n wá gbọ́rọ̀ Facebook láyà, kí n wá record tajá àtẹran, àtẹran àtajá àti wèrè àtàsẹ́wọ̀n àtòsínwín ènìyàn tí ò ná ọpọlọ. Ẹ understand? If not, eléyìí wàláhì ní ò ní tọrọ láwùjọ. Ẹ jẹ́ a máa gbọ́rọ̀. Hello, daddy.
I didn't know anything was anywhere. I'm telling you the truth. Honestly, the day that that thing came out, and this man was, we were lying down next to each other.
Irọ́ ló ń pa o. The day that that thing come out, that man we are right at irọ́ ni o. Kò sùn sẹ́gbẹ̀ẹ́ anybody ọkùnrin kankan.
Ṣẹ́gun ló wá ń yọ dòǹgbà yẹn. Nurse ò sí around, nurse ti sá ló ti japa. Irọ́ ó ba tiẹ̀ jẹ́, òfò ṣe nínú irọ́, ó gba degree, ó gba doctor degree nínú irọ́, ó pa irọ́ ló lọ kọ́ school. Ẹ rí pé ìgbé ayé òjò tara ló òyìnbó ni, abẹ́ rí ni ó jọ tọmọ tó jẹ́ pé láti kékeré ló ti wà ní òyìnbó ṣójọ́. Àfi tó bá ń dẹmọ, tó bá ń rán, tó bá ń rán, tó bá ń rán Yorùbá báyìí, ẹ máa rí Ìbàdàn, ohun Ìbàdàn ẹ máa rí nínú Yorùbá ẹ. Ìgbé ayé ẹ kò jọ tọmọ Bìrìtì kankan kan, ó kàn máa ń gbé passport wọn sórí báyìí ni. Nínú ìdílé wọn, pẹ́lọpẹ́ bàbá pupa, òun nìkan, àwọn nìkan, Ọlábísí nìkan, Àbádébísí nìkan, ìyá ẹ̀ nìkan òun ló tọ́ wò. Ọpẹ́lọpẹ́ bàbá pupa Adéyínká, wọ́n dẹ̀ mú orúkọ ẹ̀, wọ́n yọ orúkọ bàbá ẹ̀, wọ́n gbé fún bàbá òní bàbá torí pé ó fẹ́ gba pálí láti gbèlú. Ọmọ àlè, ọmọ oko tó ń jẹ búrẹ́dì, awo orí ẹ̀ ló ń jẹ tó mọ̀. Ẹ jẹ́ ká plẹ̀ síwájú sí i.
Jokingly, àti ẹ̀rọ bóyá eré náà ti gbé gbogbo ariwo tó ń pa kìnìkan kìnìkan. Èmi àti ẹ̀ máa ń pè é pé gbogbo ariwo pé wọ́n ń pariwo wèrè, pé wọ́n sọ pé kinní kan. Mo ní ó jẹ́ máa wo àwọn wèrè ràn. Àwọn wèrè tó jẹ́ pé bọ́n ṣe máa ń pariwo wọn nìyẹn.
Irọ́ ló ń pa ọ́.
Pé bí Ọlọ́run ṣe dá wọn nìyẹn, pé wọ́n máa pariwo kú bọ́n ṣe ń pariwo wọn.
Ṣé ń gbọ́ àwọn wèrè bọ́n ṣe máa ń pariwo nìyẹn? Táwọn wo ni wèrè tó ń pariwo? Ìwọ gangan ọba wèrè, ọba òsínwín, ìwọ ló ya wèrè jù. Ìwọ olórí burúkú, ọmọkọ́mọ, ọmọ wèrè, ọmọ yóò fò, ọmọ Ọlábísí òfò, ọmọ ìyá tó ń de pampasì, èyí onígìrì oníwárápá.
Nìyẹn. Ah! Tó ń ju kìíní yẹn sí mi lórí WhatsApp báyìí.
Ṣé ń gbọ́?
Wọ́n ní yáa. Mo kàn ti ẹ̀rọ àwọ̀ pé okay, do you know what? Before kó tó di pé maybe he will go outside and he will go and see it. Mo kàn rọra tap ẹni. Mo ní it has happened. Ó ti ṣẹlẹ̀.
Shut up. Ta ló tap? Ẹ má bínú. Ta ló tap? Ẹni wo ló tap? Wèrè, wèrè tí ò lọ́kọ, ó máa ń ṣe bí èèyàn. Àwa tá tiẹ̀ tó tiẹ̀ náà fọ́kọ lọ́kọ yìí, táwa dẹ̀ dúpẹ́ tiwa. Kán bá wa múyàwó ọkọ mi síta. Tó bá ń bímọ láyé, èmi mo kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fọ́kọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ, mo sọ, mo tún gbé mi. Tó bá ń bímọ eléyìí o, bẹ́ẹ̀ náà ni tí mo kọ́kọ́ fẹ́, èmi ni mo kọ́kọ́ bímọ, èmi mo là wọ́n lágàn. Èmi ni Ọlọ́run rán pé ó yá lọ ṣe bẹ́ẹ̀. Nobody tó ṣe bẹ́ẹ̀. Èmi dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sẹ́ni tó sá fún mi. Nígbà tí mo kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ gbé, èmi ni mo sá fún. Ok? Kò sí ọkùnrin tó máa rírò àwa yìí tó máa ní mi ò ṣe mọ́, kó ẹrù ẹ máa lọ. Nobody. Ìwọ ń tiẹ̀, ó mọ̀ pé nọ́ọ̀sì wà nínú ìlú, ó wà bí aláìsí. Nọ́ọ̀sì wà nínú ìlú bí aláìsí. Ibì kan tẹ́ ti lè rí ní pé bóyá ó ní ìdí nǹkan kan nípa dídìrín dàda ń dín ní ọwọ́ ẹ̀, ọ̀pá kan jàlàjàlà, ọ̀pá kan tí ò káàdì. Kò síbi tẹ́ ti lè rí mọ́. Wà tí ó jọ sọ̀rọ̀, ẹ jọ ní nǹkan kan ṣe, àfi kó rí kó máa kílìṣì mọ́, kó máa fi rẹ́ bí ọkùnrin. Ayé ẹ ti bàjẹ́. Ẹ wo bóyá ń sọ̀rọ̀, ó tún ń parọ́ tó o ti sọ fún èmi lórí fóònù pé nọ́ọ̀sì ti fi ẹ́ lẹ̀. Ó dẹ̀ tún sọ fún gbogbo aráyé pé ìwọ àti nọ́ọ̀sì ò sí mọ́, fóun ló dá ẹ̀ ló fi ẹ́ sílẹ̀. Ó bóbìnrin mi lọ torí pórípó lórí burúkú èèyàn ò wáyé wá ṣe rere. Òfò ló ń ṣe mọ́lé, ó kàn ń ṣe fàkíà fàkíà ọ̀pọ̀lọ́. Ó yà wá ẹ, ó yà bọ́ tó yà lọ wá. Ẹni tó fẹ́ gan slim, wàláì, ẹni tó lọ fẹ́ nísìn, ọ̀nà slim bàjẹ́. Ṣé nọ́ọ̀sì ní ìdí ẹ̀ tẹ́lẹ̀? Ó fi ẹ́ gbàwé, ò ní ìwúlò, ò ní respect, ò ní láárí. Ìyí ẹ̀ gangan tó bí ò gbádùn. Àṣírí nìyí.
Jẹ́ ká tún play. So máa parọ́ lọ o, irú ẹ̀ máa pa níṣù tó ti sọ fún. Ọ̀rọ̀ mélòó ló fẹ́ sọ? Ọ̀rọ̀ mélòó ló fẹ́ sọ? Ẹ máa gbọ́ o, bó ṣe láyé orí ìgbà tó ń rí ní dítà òun, ẹ máa gbọ́ o.
Shaking like a jellyfish.
Ṣe ti gbọ́? I was shaking like a jellyfish. Òun ló tún máa bọ́ta lọ́la. Nígbà tó bọ́ta, òun ò fọ́, òun ò ké, òun kẹ̀, òun ò fọ́, òun ò tiẹ̀ ríro. Irọ́ ló ń pa ọ́. Gẹ̀yẹn ẹni tó parọ́ tó Uncle Law Yusuf ẹ̀ka lẹ́sà, ẹni tó parọ́ tó ní orí social media, wọn ì tí ì bí. Ẹ̀rí tó bá ń play nǹkan tí nǹkan yẹn bá gbọ̀nà báyìí, á gbé gbọ̀nà báyìí. Ṣe bẹ́ẹ̀ rí pé nǹkan táwọn á ń play làwọn á ń sọ ń bí, òun máa parọ́ ni, á fi rọ́ dé gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ló bàjẹ́ jù lórí social media. Òun ni ò ṣe wáyé wá ṣe rere, kò wáyé wá ṣe rere. Ẹnu lẹ fi ń gbọ́ pé mo ní 500,000, mo ní £300,000 nínú àkáǹtì. Ṣẹ́ẹ̀rí kó yọ lára ẹ̀ débi filter, kò lo filter, kò lè ṣe ṣò, kò ṣe natural rí láyé. Àní filter ò dáa, wọ́n ṣe ká lò ní. Àmọ́ ẹ̀ka kan kéèyàn tiẹ̀ kàn ṣe natural pé yes, èmi lélẹ̀, mo dára mi lójú, èmi gángan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ìṣe mi. Ẹgbọ́n kan tó sọ, òun shake nígbà tó ń rí, ó ń shake teyín-teyín, eyín ẹ̀ gan ó ń gbára wọn ní crack, ó ń shake gbogbo ìfun àtẹ̀dùn ẹ̀, òtútù mú, ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nínú ooru. Bọ̀ tó bá bọ́ ọ̀tá lọ́la, á nígbà tán tí ẹ gbé síta kòkó, òun ké, òun ò fọ́, òun ò tiẹ̀ ké, òun ò tiẹ̀ ríro. Ó ké, ó ké lórí fóònù fúnra wa. Àwa là ń bẹ pé má ké mọ́. Bọ̀ tó ráwọ̀ ò ṣe léṣù bíi tiẹ̀. Ànáyàn dìídì pè mí, ó ń bẹ́ mi ni. Ẹ gbọ́ tó lóun shake nígbà tó ti fọwọ́ ara ẹ̀ bá yí ara ẹ̀ jẹ́, tó ti tì wowó ẹ̀, tó ti bọ́ta. Nígbà tó yẹ pé ọmọ kan tó bí gan, ọmọ òfò, ọmọ jálajàla, ẹ wá ní káyé ọmọ yẹn má bàjẹ́. Ṣé ìwòwò ya gbọ́dọ̀ wà lórí pọ́nstà kọ́mọ ẹ ní lárí mọ́ láyé? Irú ọmọ wọn ní lárí, ẹ gbọ́dọ̀ bá wòwò ọmọ yẹn náà lórí pọ́nstà. Ó di dandan, ègún ìdílé ni. Ìyẹn ti dàṣẹ, ó ti di àṣẹ wá títọ́ bá balẹ̀ báyìí pọ́ẹ̀, kò tún wẹnu padà. Irú òwòwò ìyá tẹ́ rí lórí social media, orí pọ́nstà yẹn, ó di dandan kí tọmọ ọmọ ẹ̀ báyìí, ìyẹn tiẹ̀ máa dìídì wọṣẹ àṣẹwò ní tó rọ́mọ yẹn ní hostel orí burúkú tó wà yẹn, bó ṣe ya wèrè tí ò gbádùn tó yẹ, wọ́n ròyìn pókó ńlá ló máa ń jẹ. Ẹ̀yin tèmi, ẹ má bínú, ṣé mo pàwọ̀ láì ká máa sọ jargons, but ẹ jẹ́ ká sọ báyìí, nǹkan tó téèyàn bá tó bá fẹ́, ẹ jẹ́ ká fún jẹ. Ọmọ òṣì, ọmọ ọ̀pá kan tí ò káàdì yẹn, wọ́n ròyìn, wọ́n ní okó tó máa ń gbà báyìí bó ṣe tó rè níbi táyé ọmọ yẹn bọ́ tó ta dé. Ọjọ́ tó ní kọ́ ọmọ yẹn cross leg báyìí, bó leg báyìí ni ọmọ tó ń bí sílùú òyìnbó bẹ́sẹ̀ ṣe ó bẹ́ẹ̀dì wọnú ara wọn báyìí. Ọjọ́ yẹn kò fẹ́ ṣòfèsè, ń lọ bí wedding kan tó mú turkey suit kan fún ọmọ kó wọ̀, ló ní kọ́ ọmọ yẹn cross ẹsẹ̀, ẹsẹ̀ ó wọnú ara wọn ni. Àwọn ẹlẹ́sẹ̀ fi ń ga yéyè, ìyá wèrè, ọmọ òfò Adébísí tó bí wọn gan, olórí burúkú ẹ̀dá. Ibo ló wà nígbà tẹ̀sẹ̀ ọmọ ẹ kó sínú ara wọn? Ìbọn ló wà nígbà tọmọ ẹ ya dìdìrìn ìdìsébù yìí tó wà ní Nàìjíríà? Kí lẹ rí ṣe sọ̀rọ̀ ẹ̀ tó mú wá sí UK? Tẹ́ ẹ bá tẹ̀ lè tọ́jú ẹ̀, kẹ́ lọ jù sí ọ̀dọ̀ ìjọba. Ẹ mọ́ ọmọ yẹn fi síbẹ̀. Nǹkan tẹ̀kọ́ máa ń rà fún tẹ́ bá ń lọ lé ní, kẹ́ gbé gọ́gù, kẹ́ gbé gíláṣìsì, kẹ́ gbélé lójú nínú ilé, kọ́mọ náà wọ gíláṣìsì dúdú bíi ta fọ́jú. Orí ẹ̀ báyìí bó ṣe rí rèé, ó dẹ̀ jọ, ó jọ kú Dọ̀kọ́ọ̀sì, torí Dọ̀kọ́ọ̀sì ló bí àkọ́bí ẹ̀ nìyẹn. Gbogbo tá à ń sọ pé ọlọ́mọ kan yẹn, ẹ ṣáàjẹ́ àpè lọ́lọ́mọ kan. Ó ti bí kan dìdìnrìn, ìkejì tó bí dìdìnrìn, ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀. Ìyá ọ̀pá kan jálajàla, ọ̀pá kan rédèrèdè, ọ̀pá kan tí ò káàdì, ọ̀pá kan tó ti gbúdọ̀ ẹrù àjàgà táyé tí tọrùn ẹ ti kì. Bí ọrùn tiẹ̀ ṣe rí náà lọ́rùn ẹ ṣe máa rí. Ṣèbọ́rùn lélẹ̀, ọmọbìnrin àná ọrùn àwa lòkè ṣòtìrì ìbọrùn ló gùn nọ́rùn tiẹ̀ báyìí ó ṣe rí rè. Jókòó léṣo, ọrùn ẹ jókòó léṣo báyìí.
Lófo. I was shaking like a jellyfish. Ó ṣe ní shake, ó máa shake kú ni, torí pé àwa ń bẹ̀ nígbà tó wọnú inú ibi tó yẹ kó ti lọ wẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní shower, shower baby, tó bẹ̀rẹ̀ sí ní shower, tó fúnra ara ẹ̀ báyìí, tó gbọ́yàn orí burúkú ẹ̀ síta, tó ti dẹnu kọlẹ̀, tó wá mọ́wọ́ tó fi tì í báyìí. Ìyẹn wá dàbẹ̀ ní pé kó gbẹnu kọlẹ̀, ó ò ṣe fi sílẹ̀, ó yọ ọwọ́ ẹ̀ méjèèjì kó ya fọ́tò ẹ̀. Ó wá mọ́wọ́ fi bo kékeré yẹn. Ẹ mọ̀ pé nǹkan kéré, nǹkan tóbi. Ó mọ́wọ́ fi bo kékeré yẹn, ó mú kejì tí ó kéré díẹ̀, ó mú yẹn, ó gbé sókè báyìí. Fake life. Bó ṣe wà nù bedroom yẹn náà, ó lo filter. Bó ṣe wà nù bedroom, ó lo filter. Ayé òwú mi, mi fi tọrọ fájà àdúgbò mi. Ó yà ń gbọ́ ẹ.
I was really, really shaking.
I was I was really, really shaking.
I was shaking like
Ẹ ti gbàgbé ọjọ́ tèmi àti ẹ̀ ń jà. Ah, nígbà tó sọ̀rọ̀ ọmọ ẹ̀, èmi ni mò ń bẹ̀ ẹ́, èmi kẹ̀. Ìgbà tó gbé ní dítì òun síta, òun kẹ̀, òun sán lórí gun, òun ò tiẹ̀ ríru òun kẹ̀ tóun ya wèrè gan.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.